Wọ́n lè jẹ́ pé tèmi wá mú dání ló wá ń wò jẹ Bílíkísù. Kò dá báyìí. Irú lọ́ọ̀fù wo nu? Ẹ gbọ́, chicken tó pọ̀ lẹ̀. Ó ṣe jẹ́ pé tó wà lọ́wọ́ èmi ló wá ń wò jẹ.
Love, love. Ẹ mú mi. Ah! Ṣé tèmi lè wá mú lórí ìrẹsì mi irú kí wọ́n ní gbogbo eléyìí torí Ah!
Wọ́n náà mú chicken tèmi.
Ṣé kò kébí fùrọ̀ tí mo nífẹ̀ẹ́ sí òun lè wá ń jẹ yẹn?
Ibi fùrọ̀ adìyẹ tó nífẹ̀ẹ́ sí, nǹkan ní sí ọ̀. Apá adìyẹ tèmi nífẹ̀ẹ́ sí kọ́ ló jágbà lọ́wọ́ mi. Bí wọ́n fẹ́ tó bá mi fà Bílíkísù o. Ọ́ rí púpọ̀ ju mi Bílíkísù o.
Ah! Irú ayé wo lélẹ̀ torí Ọlọ́run? Bí òun ṣe máa lè jẹun in peace pẹ̀lú yín lórí tébù bí ìṣẹ̀lẹ̀ bàbá yín jẹun náà.
Nǹkan kọ́ lọ rí. Gbogbo ẹgbẹ́ síkì ni. Wọ́n dà síkì, wọ́n dà ní olórí o. Wọ́n dà láìsí ní olórí o. Ìjà bá mi sílẹ̀. Ó sì kúlẹ̀ lọ́rọ̀ pé jẹ́ kọjá. Wọ́n ti ọ̀dà tó o. Bílíkísù, wọ́n ti ọ̀dà tó o.
Ẹlẹgbẹ́ síkì sílẹ̀ jàre.
Kò sí wàhálà. Kò sí wàhálà.